الحمد لله نحمده ونشكره ونستعينه ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله سبحانه وتعالى فلا مضل له، ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد عبده ورسوله. إن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وبعد، يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا والنساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال النبي صلى الله عليه وسلم: اتق الله حيثما كنت، وأتبع السيئة الحسنة تمحوها، وخالق الناس بخلق حسن. أسأل الله تبارك وتعالى يتقبل صلاتنا وقيامنا وركوعنا وسجودنا وتلاوتنا وكل خيراتنا في الحياة وبعد الممات. أما بعد. Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run tí ó ṣe wá ní Muslim, Ọlọ́run tí ó fún wa láǹfààní Ramadan tọdún yìí. Abẹ́lọ́run ọba àlekè ọlá nínú àánú ẹ̀, bá a ṣe bẹ̀rẹ̀ tọdún ní pẹ̀lú Bismillah, Ọlọ́run jẹ́ á yọrí ẹ̀ pẹ̀lú Alhamdulillah. Nígbà tá bá fi parí ẹ̀, Ọlọ́run má ṣe wá lẹ́ni tí ó máa dágbére fáyé. Àwa abẹ́lọ́run tọdún yìí náà má jẹ́ ọjà ṣìmọ́ fún wa. Ọlọ́run kó má ṣe jẹ́ aṣọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé. Àtọrọ àlékún kí àti gẹ̀fà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ẹni tí ọba àlékè ọlá tó rán sí gbogbo àgbáńlá ayé láti yẹ sábà bí ìmọ̀nà wa. Ìkẹ́ náà kó má mọ lórí ànábì nìkan, kó máa lọ bá wọn ará alé àtàwọn sàhábà ẹ̀ àti gbogbo àwa mùmínì mùmínà tá ń tẹ̀lé ìlànà náà Muhammad sallallahu alaihi wasallam títí tí ó fi di ọjọ́ tí owó tá a ní, dúkìá tá a kójọ, àtọmọ tá a bí, tí wọ́n ní ní orí kankan tí wọ́n lè ṣe kálùkù wa, illa man ata Allah bi qalbin salim. Àfẹni tó bá padà sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lẹ́mí òdodo. Abẹ́ Ọlọ́run tó bá díjọ́ náà, Ọlọ́run má jẹ́ á ròfo, Ọlọ́run má jẹ́ á pòfo. Ọ̀rọ̀ tá sọ, ìwà tá hù, ìṣesí tá ṣe, tá fi wá bára wa lébùtí òfo, Ọlọ́run má jẹ́ ọ̀rọ̀ kálùkù wa lọ́rùn. Albarka la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ̀yin jàmáà wa, Jímọ̀ tòní, òun ni alákọ̀ọ́kọ́ Jímọ̀ táàkì nínú Rọmọdọ́nù ọdún 1447 AH. Kí wá ní ó máa jẹ́ kútúbà wa lónìí? A fẹ́ wo ìkan nínú àwọn ìwà tó dáa tó yẹ ká máa hù, nínú àwọn ìwà tó ṣe wípé Rọmọdọ́nù fún rẹ̀ ó jẹ́ nínú ìwà tí ó mú wá. Nínú ẹ̀kọ́ tí Ramadan kọ́ wa, òun ni ìwà yìí wà. Kí ni ìwà náà? Al-qana'a. Òun ni kéèyàn ní ìtẹ́lọ́rùn pẹ̀lú ntọ́lọ́run bá ṣe fún, kéèyàn gba tító pẹ̀lú ntọ́lọ́run bá fún. Ẹ rí pé nínú tí kálùkù wa tá a mójútó nú àwẹ̀ tá ń ṣe, nínú ẹ̀ òun ni as-sahur àti al-iftar. Tó bá dásìkò sàárì ní ìsìn, ìwọ̀nba tí kálùkù jẹ nínú ilé ẹ̀ ó tẹ́ lọ́rùn, a sì fi ń gbá àwẹ̀ bẹ́ẹ̀. Tó bá tún ti dalẹ́ tá bá ṣínú ní ìsìn, Wọ́n bá ń tí kálùkù ní táàfin sínú, ó tẹ́ wa lọ́rùn, a sì fi ń gbààwẹ̀, a ṣe wàdùwàdù, àwọ́wọ́ ẹnìkan, àdẹnìkan láàmú, dédé ń tọ́lọ́run fún wa, àjẹ́ ó tẹ́ wa lọ́rùn, a sì fi ń ṣèbádà, a fi ń gbààwẹ̀. Àwọn tọ́lọ́run fún tó tún pọ̀ ju tàwọn míì lọ, àwọn náà wọ́n ń finú fẹ́dọ̀, wọ́n lọ ń fún àwọn tí wọ́n ní. Àwọn tí wọ́n ní yìí náà ń gbà, wọ́n ṣe lára ẹni tó nínú àwẹ̀. Ẹ̀rí pé nìkan ò ṣe lára ẹnìkan. Tí wọ́n bá ti fún wa ní nǹkan àwẹ̀ ní ìsìn, á gbà á ṣe lára. A wò pé irú ẹ lọ́mọ fẹ́mi ní nǹkan, à lára ẹ̀. A jẹ́ kí gbogbo tó ń ṣẹlẹ̀ yìí lásìkò yìí kó tẹ́ wa lọ́rùn. Ní tá a ní, táà fi ṣe lára èèyàn, táà fi bínú èèyàn nínú àwẹ̀ yìí, òun náà ní kí ni o, a ní ìtẹ́lọ́rùn. Àwọn àfáà ní ẹni tí kọ̀nà àbá sì wà nínú ìṣẹ̀mí ẹ̀, tó bá ní ìtẹ́lọ́rùn, tó gba tító pẹ̀lú tọ́lọ́run bá ṣe fún wọn, ní fa anta wà máàlìkù dúnìyà sàwà, àti wọ́ àtàwọn tí wọ́n jẹ́ èèkàn nínú ayé, ẹgbẹ́ ní ọgbọgba ní. Nígbàtí ó ṣe pé bó ṣe jẹ́ ọlọ́lá tó tó jó lówó tó tó jẹ́ èèkàn tó nínú ilé ààrẹ, ó ń jẹun. Ìwọ náà, dèdè ọlá tọ́lọ̀ ń dáwọ náà, ìwọ náà jẹun, ṣé ẹ̀ ti dẹgbẹ́? Ó fẹ́ lóòdé, òun gbé mọ́tò tiẹ̀ tó jẹ́ mọ́tò lówó ńlá, ó gbé jáde. Ìwọ fẹ́ lóòdé, ìwọ náà gbé mọ́tò tiẹ̀ tó jẹ́ lówó kékeré, ó gbé jáde. Ẹ̀yin méjèèjì lẹ́jọ jáde. Fa anta wà máàlìkù dúníyà sàwà. Òun fẹ́ jáde, ó gbé ọkọ̀, ó gbé jáde. Ìwọ ọlọ́kọ̀, ó kó ẹsẹ̀ rẹ sórí títì, ó kó ẹsẹ̀ rẹ jáde. Ẹ̀yin méjèèjì jọ jáde náà ni. Kálùkù jọ jáde, kálùkù jọ wọnú ilé, a jọ gba ìtẹ́lọ́rùn pẹ̀lú tọ́lọ̀ ń ṣe fún wa. In tó sọ adẹgbẹ́ ojú bẹ́ẹ̀ lọ. Torí pé àwọn táwọn ò nírú àǹfààní táwa níyẹn, àwọn náà ń bẹnú ayé. Àwọn wà nú ayé, wọ́n free láti lọ ibi tó wù wọ́n. Wọ́n lè lọ ibi tó wù wọ́n lásìkò tó wù wọ́n. Wọ́n lè jẹun tó wù wọ́n lásìkò tó wù wọ́n. Wọ́n lè sùn lásìkò tó wù wọ́n. Gbogbo táwọn bá ṣe, wọ́n máa ń sọ fún wa ní pé ó yẹ ẹ ṣe báyìí, ẹ má ṣe báyìí, ibí ni ẹ lọ, ibí ni ẹ má lọ. Wọ́n ní freedom. Àbáwọn tí wọ́n wà láhàámọ́, tán wà nú ẹ̀wọ̀n, ṣé wọ́n lè jẹun tó wù wọ́n lásìkò tó wù wọ́n? Ṣé wọ́n lè sùn lásìkò tó wù wọ́n? Ibo ni wọ́n lè lọ bó ṣe wù wọ́n àtàsìkò tó wù wọ́n? Ẹ rí pé ò sí. Ṣùgbọ́n wa olówó olówó, gbogbo tó ń ṣe àsìkò tó wù ẹ́ ló ń ṣe. Fa anta wa maliku dunya sawa. Nígbà tó ti nítẹ́lọ́rùn yẹn, ìwọ àtàwọn ọlọ́lá ayé ẹgbẹ́ ní. Kí wá là ń pè ní al-qanaa? Ìtumọ̀ ẹ̀ pọ̀ lọ́dọ̀ àwọn àfáà. Ìkanú àwọn àfáà wa, Ar-Raghib, ó ní al-qana'atu hiya al-ijtiza'u bil-yasir min al-aghrad al-muhtaj ilayha. Òun ni kéèyàn gba tító pẹ̀lú tó kéré nínú ọ̀pọ̀lọpọ̀ nǹkan téèyàn bùkátà sí. Ìtumọ̀ tí wọ́n fún al-qana'a yìí, bá a bá wò dáadáa, a rí pé kíní yìí ti gbé wá wípé al-aghrad al-muhtaju ilayha, àwọn nǹkan tá ń fẹ́, tá bùkátà sí, tá nílò nú ayé pọ̀, ó pọ̀ tí ò lóǹkà. Gbogbo wa la fẹ́ kọ́lé, gbogbo wa la fẹ́ ra ọkọ̀ ńláńlá, kò sẹ́ni tí ó wù. Gbogbo wa la fẹ́ lọ Mọ́kà, gbogbo wa la fẹ́ bẹ́gbẹ́ pé, gbogbo wa la fẹ́ máa wọṣọ ńláńlá, gbogbo wa la fẹ́ máa wọ bàtà ńláńlá, gbogbo wa náà la fẹ́ wà lórí àga ọlá. In tá ń fẹ́ nínú ayé, àwọn nǹkan tí ó wà endless ni, kò lóǹkà, kò lópin, ó pọ̀ jù. Kódà ìta fẹ́ lónìí, tó bá dọ̀la, tún fẹ́ nǹkan míì tó tún jù bẹ́ẹ̀ lọ. Bí ilé ayé ṣe wà nìyẹn, al-agradul muhtaj ilayhi àdí ìdàjídà. Àwọn nǹkan tá a bùkátà sínú ayé ó pọ̀ gan. Wọ́n ní ṣùgbọ́n kí là ń pè ní al-qana'a? Wọ́n ní òun ní kí ni o? Al-ijtiza'u bil-yasir min al-aghrad al-muhtaj ilayha. Kéèyàn wá gba tító pẹ̀lú tíntín tọ́lọ́run bá fún yàn nínú ọ̀pọ̀lọpọ̀ nǹkan téèyàn ń fẹ́ téèyàn ò tí ì rí. Ní téèyàn ń fẹ́ yẹn pọ̀ gan, ṣùgbọ́n Ọlọ́run wá lóra èyí tí mo fún ọ lélẹ̀. Kéèyàn wá nítẹ̀lọ́rùn pẹ̀lú wọn bá ń tọ́lọ́run fún yàn nínú ọ̀pọ̀lọpọ̀ téèyàn ò tí ì ní, tí ò tí ì fún yàn.
Là ń pè ní alqanaa. Tẹbá wọnú Al-Qur'an, tẹbá wọnú Suratu Nahl, tàbá kà láti àyà, tàbá wọnú Suratu Nisa ní àyà 32, àyà ní tí mo fẹ́ mú wáyé, Suratu Nisa àyà 32, Ọlọ́run ní wala tatamannaw ma faddala Allahu bihi ba'dakum ala ba'd. Ọlọ́run ní má máa tàn mọ́ in tá a bá fi dọ́lá lórí ẹnìkan sẹ́lòmíì, má tàn mọ́ ẹ̀. Má máa rò wípé ọlá tọ́lọ́run dẹ́ nìkan àfi kó jẹ́ tiẹ̀, má rò bẹ́ẹ̀. La tatamanna ma faddala Allahu bihi ba'dakum ala ba'din. Oore tọ́lọ́run bá ṣe fẹ́ nìkan, má rò ó nírò pé ìwọ ló lóore yẹn. Àìnítẹ́lọ́rùn ní máa jẹ́yìn ó ṣe bẹ́ẹ̀. Ọlá tọ́lọ́run dẹ́ nìkan, kó máa wá wò pé rárá o, ọlá yẹn ò tọ́ sẹ́niyẹn, ìwọ ló tọ́ sí, má rò bẹ́ẹ̀, àìnítẹ́lọ́rùn ni. Alqanaa, ìwà ká nítẹ́lọ́rùn ni ò sí lọ́wọ́ rẹ. Owó tọ́lọ́run fẹ́ nìkan, kó wá wò pé owó ọ̀ máa gọ̀, eléyìí gọ̀ ju kó lówó lọ, ìwọ tó ọgbọ́n ló yẹ kọ́lọ́run fún. Ọlọ́run rọ́lọ́gbọ́n lẹ̀ kó tó gbówó fómùgọ̀. Nítẹ́lọ́rùn pẹ̀lú tọ́lọ́run fún ọ, tó bá wá gba ìtẹ́lọ́rùn, tó gba tító pẹ̀lú ọlá tí Ọlọ́run dá ẹni yẹn, tí wọ́n náà sì nítẹ́lọ́rùn pẹ̀lú ọlá tọ́lọ́run dá ẹ. Àà, ọmọ ìyá mi, ó lè jẹ́ àtàrà àgọ́ tí ẹni wó ti dolówó. Ẹ mọ̀ pé olówó ọwọ́ àgọ̀, ṣe mọ̀ pé bùkátà sẹ́ni tó gbọ́n tí ó mọ̀ bá tí ó jẹ́ bí pa rẹ̀ bí nǹkan kan, ó bùkátà sẹ́ni ọgbọ́n. Ìwọ tí wọ́n gbọ́n, ọgbọ́n rẹ̀ lò wọ́n wà fowó ń rà tí ó sọ̀wọ́ náà dè èèyàn nú ayé. Ṣùgbọ́n tó bá ti ń wò pé à owó ọmọ àgọ́ ó ṣe lè jẹ́ ni tọ́gọ̀ lọ́lọ́run gbówó fún, ibi tó jòkó sínú tí gbogbo ọjọ́ ayé lọ, kò sì ní kọ́lọ̀ ń gba owó yẹn kúrò lọ́wọ́ ẹ̀. Kódà kí wọ́n máa rò pé kọ́lọ̀ ń gbà, Ọlọ́run lè má gbà á. Sòtórí bẹ́ẹ̀, Ọlọ́run ní ẹ má máa ro kan pé oore tí ń bẹ lọ́wọ́ ẹnìkan, ẹ má máa ro kan ẹ̀ pé kó jẹ́ ti yín. Ọlọ́run ní lirrijali nasibun mimma tasabu, lirrijali nasibun mimma tasabu. Ṣẹ́rí, ń bẹ fún ọkùnrin, ń bẹ fáwọn ọkùnrin ìpín tí wọ́n nínú tí wọ́n bá ṣe. Walin-nisa'i nasibun mimma iktasabu. Ìsì ń bẹ fáwọn obìnrin in tó jẹ́ ẹ̀tọ́ tí wọ́n àti pín wọn nínú tí wọ́n bá ṣe. Ẹwà tọ́lọ́run, ìtumọ̀ ẹni pé nínú tó bá ṣe, ibẹ̀ lọ́lọ́run ó ti dáwọ náà lọ́lá. Instead tó fi ń wò pé kí ọlá ẹnìkan bọ́, sáré lórí kọ́lọ̀ ń dáwọ náà lọ́lá nínú tí wọ́n náà bá ṣe. Ẹ gbọ́ dáadáa, nasibun mimma iktasabu, òun láti ṣiṣẹ́. Ẹlòmíì náà ò ṣiṣẹ́, òun ṣọ̀lẹ, ò sáré lórí kó lè jẹ́ ìyànú ayé, ò kẹ́kọ̀ọ́ lórí kó lè jẹ́ ìyànú ayé, ò ṣe wàhálà lórí kó lè jẹ́ ìyànú ayé, ó sì fẹ́ jẹ́ èèyàn. Àwọn kan ti wá sáré, wọ́n ti kẹ́kọ̀ọ́, wọ́n ti làágùn, wọ́n ti ṣe oríṣiríṣi wàhálà. Ọlọ́run wá fún wọn ní nasibun mimma iktasabu. Ọba àlékè ọlá wá fún wọn ní díẹ̀ kó máa jẹ́ èrè wàhálà tí wọ́n ṣe. Ìwọ wá ń bínú wọn, ó wá nítẹ́lọ́rùn. Ìwọ ni wò sì ṣe wàhálà, lò ṣiṣẹ́, lò làágùn, ó ṣe kankan. Torí bẹ́ẹ̀, áyà yìí sọ fún wa wípé kí kálùkù mójútó ṣẹ́ ẹ̀. Èyí tó wá bá jẹ́ nàṣíbù tiẹ̀, ìpín tiẹ̀ tọ́lọ́run bá pín fún ọ nínú iṣẹ́ tó ń ṣe, gbà tító pẹ̀lú ẹ̀ nítẹ́lọ́rùn. Was'alullaha min fadlihi. Tó bá tí wá ń ṣiṣẹ́ yẹn, tó ń ṣe wàhálà yẹn, máa wá ṣàdúà ẹ́. Was'alullaha min fadlihi, máa béèrè lọ́dọ̀ Ọlọ́run pé kọ́lọ́run dáwọ náà lọ́lá nínú ọlá àtọ̀dọ̀ Ọlọ́run. Ọlá ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, oore wà lọ́dọ̀ Ọlọ́run tó pọ̀, ìkẹ́ ń bẹ lọ́dọ̀ Ọlọ́run tó pọ̀, àánú ń bẹ lọ́dọ̀ Ọlọ́run tó pọ̀. Kò sí tọ́lọ́run ó fi ṣe, àwa náà ní ó fún. Ṣiṣẹ́, ṣe wàhálà, wá máa ṣàdúrà pé kọ́lọ́run dáwọ náà lọ́lá. Má sáré pé kọ́lá tí ń bẹ lọ́wọ́ ẹlòmíì ó jábọ́, torí pé níjọ́ tó bá jábọ́ sí ìwọ owó fún. Torí bẹ́ẹ̀, Ẹ jẹ́ á nítẹ̀lọ́rùn pẹ̀lú tọ́lọ́run bá ṣe fún wa. Inna Allaha kana bi kulli shay'in alima. Ọba àlékè ọlá nímọ̀ ń pa gbogbo nǹkan. Tẹ́bá ó tún wọnú àyà mi inú Suratu Nahl, àyà 97, Ọlọ́run ní man amila salihan min dhakarin aw untha wa huwa mu'min falanuhyiyannahu hayatan tayyiba wa lanajziyannahum ajrahum bi ahsani ma kanu ya'malun. Ọlọ́run ní ẹnikẹ́ni tó bá ń ṣe dáadáa nínú yín, ọkùnrin ní o tàbóbìnrin, wa huwa mu'min, tẹ́nìyàn sì jẹ́ olùgbàgbọ́ òdodo, falanuhyiyannahu hayatan tayyiba, àwọn Ọlọ́run á jẹ́ kó rí ìṣẹ̀mí rọrùn lò. Ẹ̀wọ̀n tọ́lọ́run sọ ń bẹ̀ yẹn, wà á ní nǹkan méjì. Alákọ̀ọ́kọ́, wà á jẹ́ amil asọ̀lẹ̀, ẹni tó ń ṣe tó dáa tó jẹ́ báyìí nísìn ẹ́. Lẹ́yìn náà, wà á dẹ̀ tó jẹ́ mu'min billah, ẹni tó níṣẹ́ rí lọ́wọ́ tó sì nígbàgbọ́. Wà á máa ṣiṣẹ́ àkọ́kọ́ nìyẹn, wà wá gbọ́ lọ́ngbọ́ tó jẹ́ báyìí nísìn. Wà á máa òun tajà, máa tajà ẹ, wà wá gbọ́ lọ́ngbọ́. Òun ṣòwò, máa ṣòwò ẹ, wà wá gbọ́ lọ́ngbọ́. Oníṣẹ́ ọwọ́ ni ẹni o, télọ̀ ni ẹni o, bábà ni ẹni o, bíríkìlà ni ẹni o, fọ̀gà ni ẹni o, wẹ́dà ni ẹni o, gbogbo orú iṣẹ́ tó wù kó ṣe kó máa ṣe láyé, wà á mójútó ṣẹ̀yẹn, wà á máa ṣe dáadáa. Wàhúwà mu'min, wà á tún wá gbọ́ lọ́ngbọ́. Méjèèjì yẹn ni wà á fi kúnra wọn. Tó bá jọ ṣiṣẹ́ ìjọba, wà á máa lọ bí iṣẹ́ dé lásìkò tó yẹ kó lọ, wà á kó ń bẹ lásìkò tó yẹ kó kó. Kí lójúṣe ẹ̀ ń bẹ̀, wà á ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ. O ti ń ṣiṣẹ́ nìyẹn. Wàhúwà mu'min, wà á wá nígbàgbọ́ ní Ọlọ́run. Tó bá jólùṣòwò, ò ń tẹran ní, ò ń ta bàtà, ò ń ta provisions, àbáwọn kí ni àwọn obìnrin máa ta, ọ̀wá ń ta gbogbo, ò ń ta tẹ gbogbo tó ń ta yẹn, ò ń ta gbogbo ẹ̀. Ó ṣe ń ta yẹn, o ti ń ṣiṣẹ́ nìyẹn. Wàhúwà mu'min, wà á wá jẹ́ni tó gbọ́ Ọlọ́run gbọ́. Tí méjèèjì yẹn bá ti papọ̀, o ní iman, o sì ń ṣiṣẹ́, o mójútó ṣe dáadáa. Ìtọ́lọ̀ ń sọ ní pé wàlànà ìyánáwó hayatan tayyiba, Ọlọ́run ó fún ọ níṣẹ́ ní ìrọ̀rùn lò. Ẹ wo nǹkan ìkanú àwọn mufassirun lójú ayé àdínàmà àwọn sàṣálẹ́ náà, àwọn sàhábà, Abdullahi ibn Abbas, ó ní ìtọ́lọ̀ ń gbà lérò pẹ̀lú alhayatu tayyiba tó wà ń bẹ̀ yẹn, hiya al-qana'a. Òun ni pé ọba àlékẹ́ ọlá ó tó ọ lárànṣe, wà nítẹ́lọ́rùn, wà gba tító Ọlọ́run máa tó ẹ tó bá ti ń ṣiṣẹ́, tó dẹ̀ tún ṣe kí ni o, tó nígbàgbọ́ nú Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ wa ń ṣiṣẹ́ lóòótọ́, ṣùgbọ́n a ti lose faith nínú Ọlọ́run pọ́lọ́run lè ṣàánú wa. Ọlọ́run wá dá wa dá. Ẹlòmíì á ní à òun sì ń ṣiṣẹ́ bí erin, òun jẹ̀jẹ̀ ní rí ẹbí léèrè, iṣẹ́ nìkan ló ń ṣe, ìmánì dà? Ṣó o gbà pọ́lọ́run lè tó ẹ lárànṣe? Ìmánì ẹ̀dà? Ṣó ń kírun? Ṣó ń ṣe dáadáa? Ṣó o jẹ́ni tó gbára lọ́lọ́run lóhun nìkan? Ṣó o mú nǹkan míì mọ́? Tó bá ti ń ṣe bẹ́ẹ̀, ó ti lùsì ìgbàgbọ́ nínú Ọlọ́run nìyẹn. Ṣùgbọ́n tó bá ti nígbàgbọ́ nínú Ọlọ́run dáadáa pẹ̀lú iṣẹ́ tó ń ṣe, Ọlọ́run ní wàlùdíyànnáwó hayatan tayyiba, Ọlọ́run ó fún ọ níṣẹ́ ní ìrọ̀rùn lò. Wala najziyannahum ajrahum bi ahsani ma kanu ya'malun. Ọba àlejò ọlọ́tún wá san ẹlẹ́san lórí gbogbo wàhálà tó ń ṣe yẹn ju tí òun ṣe níṣẹ́ lọ. Bi ahsani ma kanu ya'malun. Díẹ̀ ni wọ́n ń ṣe níṣẹ́, ìtọ́lọ́wọ́ fi san lẹ́san yóò pọ̀ ju tí òun ṣe lọ. Nǹkan wo ló kàn ní mójútó ṣẹ́ yẹn? Ẹlẹ́ẹ̀kejì, nígbàgbọ́ nú Ọlọ́run, kọ́lọ́ndẹ̀ tó ẹ láránṣẹ́. Ẹ bá wọnú àdísì Abu Hurairah radiyallahu ta'ala anhu, ara àdísì yẹn nínú Bukhari àti Muslim. Anábì sọ pé laysal ghina an kathratil ard, laysal ghina an kathratil ard. Kìí ṣe ọrọ̀ òun ni kó wó pọ̀ rẹ̀rẹ̀rẹ̀ àbí kéèyàn ní dúkìá tó pọ̀, ọrọ̀ kọ́ yẹn o. Walakinnal ghina ghina an-nafs. Ẹn tá ń pè ní ọrọ̀, òun náà ni ọrọ̀ tẹ̀mí, kéèyàn rọrọ̀ nínú ẹ̀mí ẹ̀. Bó ṣe lè wù kéèyàn rọrọ̀ tó láyé ẹ́, Tí ò bá ti rọrọ̀ tẹ̀mí, in tó níyàn ò lè tó. Tí ò bá ní self discipline, in tó níyàn ò lè tó. Téèyàn bá ní tẹ̀lọ́run, tó ní ò lè tó. A tún máa ṣe kìtàkìtà, a máa ṣe wàdùwàdù lójoojúmọ́ ni. Ọkàn ò ní balẹ̀, kò ní tẹ́lọ́rùn, torí pé ó ń wò pé kíní yẹn ò tí pọ̀ tó. Ó ní bílíọ̀nù, ó fẹ́ kó di tírílíọ̀nù. Ó ti di tírílíọ̀nù, ó tún fẹ́ ní tírílíọ̀nù in multiple, ó fẹ́ jẹ́ kó di sílíọ̀nù, títí gbogbo líọ̀nù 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 ó fi tán lẹ̀. Kó jẹ́ ti ẹnìkan kò ní tó. Ṣùgbọ́n ẹni tí ó bá tí ò ní ju thousand náà lọ, tí ń wọnú àkáǹtì èyí máa rẹ́rìn. Èèyàn ní 2000 lákáǹtì, ó tún wò tó rẹ́rìn. Kí ló pa lẹ́rìn? Pé mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ìwọ̀nba tọ́lọ́run fún mi yìí náà kò fẹ́ lòmíì, kò fẹ́ lòmíì. Torí pé ẹni tí wọ́n ní lọ́wọ́ tí ò ju ẹ lójú yẹn, prayer point àwọn míì. Tó wà lọ́wọ́ tí ẹ tí ò ju ẹ lójú ní prayer point ẹ lòmíì. Pé Ọlọ́run o, ah, bọ̀dá Tájù, bọ̀dá Tájù, ah, Ọlọ́run, irú aṣọ tí wọ́n wọ̀ yìí, Ọlọ́run ṣe àrárú ẹ̀ fẹ́mi náà. Tí à ń pé lójú ẹni yẹn, aṣọ tí bọ̀dá Tájù wọ̀ yẹn ló dáa jù. Aṣọ yẹn dáa gan, wá ń bẹ lọ́nkọ́ lọ́run rárú ẹ̀ fóun. Ẹ wá wo bọ̀dá Tájù, tẹ́nìkan ń fi aṣọ tí ẹ tọrọ pẹ̀lú aṣọ tó wọ̀ sọ́nà, ọ wá wọṣọ ẹ̀kọ́ lè wọ Ọlọ́run, irú aṣọ òṣì wo ni wà nílé ìbáyìí ní sàbí wọ Ọlọ́run, ah, ẹ kí wá ni mo ṣe fún ẹ tó jẹ́ pẹ̀lú aṣọ eléyìí? Ẹ wo orú òde tá ń lọ ṣe tó yẹ kí n wọ̀ ní prayer point ẹlòmíì. Prayer point ẹlòmíì, òun lóore tó wà lọ́wọ́ tiẹ̀ tí ò jọ ẹ lójú. So torí bẹ́ẹ̀, kí ọrọ̀ pọ̀ kọ́ lọ́rọ̀, ṣùgbọ́n kéèyàn rọrọ̀ nínú ẹ̀mí, òun gan là ń pè ní ọrọ̀. Nínú àdísì Abu Dharr, ara àdísì yẹn náà nínú ààrí nínú Al-Hakim, nínú Mustadraki Hakim, ààrí mẹ́. Anábì sọ pé yá Aba Dharr, Anábì ní ìwọ Abu Dharr, àtàrọ kasrat al-mal huwa al-ghina, tí ó rò pé kéèyàn ní owó tó pọ̀ là ń pè ní ọrọ̀ ni? Qultu na'am. Abu Dharr sọ pé òun sọ pé Ànábì pé bẹ́ẹ̀ ni ya Rasulullah, bẹ́ẹ̀ bá ti lówó tó pọ̀, ó ti rọrọ̀. Qala, Ànábì ní fatara qillatal mal huwa al-faqr, ṣé kéèyàn ní owó kó má pọ̀, kéèyàn jẹ́ ẹni tí ọlá rẹ̀ ò tó nǹkan, tí òun là ń pè lóṣì ni? Qultu na'am ya Rasulullah. Lóhun sọ pé ìwọ òjíṣẹ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ni, èèyàn bá ti lówó lọ, òṣì mú dárú nù. Ànábì ní innamal ghina ghinal qalb wal faqru faqrul qalb. Ànábì ní ń tà ń pè ní ọrọ̀, òun ni ọrọ̀ inú ọkàn. Ń tà ń pè lóṣì, òun lòṣì inú ọkàn. Tí ọkàn ẹ bá ń sọ fún ẹ pé olòṣì ni ẹ, wàlẹ́ olòṣì náà ni. Ẹ̀mí rẹ̀ ò sọ fún ẹ pé ó jẹ́ èèyàn, ò yóò sí èèyàn. Ṣùgbọ́n tẹ́mí ẹ bá sọ fún ẹ pé abọ̀rọ̀ ni mí, abọ̀rọ̀ náà ni ẹ́. In tó rò lẹ́mí yẹn náà ni ẹ́, yé rorò kúrò sí rẹ mọ́. Wọ́n náà ti ẹ̀ jíjọ́ kan, ó ní alhamdulillah, èmi ló lórí ẹbí. Owó ìyàwó ẹ, owó àwọn ọmọ ẹ pé mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, èmi ló lórí ẹbí. Tí ò tó prayer point àwọn míì nìyẹn, ńjọ́ tó ti délé ayé kò rẹ́ bí kó jọ. Ẹlòmí ìyàwó ló ń wádìí sí kò rí, ó ti lé lógójì ọdún. Gbogbo obìnrin tó pè láyé wọn ọ̀dá lóhùn rí. Ìwọ sì mọ iye obìnrin tó ti bànú jẹ́, bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́. Ọlọ́mọ sí ọlá palẹ́kúnjayé. Òun tí ẹ̀ kò sígbà tó pé obìnrin tí wọ́n dá lóhùn. Wọ́n tún wá bá wá míì pé à, ọmọ yẹn máa gbàṣẹ́, ọmọ yẹn á gbàṣẹ́, wọ́n bá wá. Nígbà tí ó débẹ̀, ó ní ta ni? Wọ́n ní bọ̀dá yìí, wọ́n ní bọ̀dá ò ṣe lè bí àmọ̀tẹ́kùn ló jọ lójú ẹ̀. Pọ̀rọ̀pọ̀ tí ẹni sáà ní no, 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 mi lè fẹ́ wọn. Kí ló fà á? Àdánwò tí ẹ̀ nìyẹn. Ìwọ wá kóyàwó mẹ́ta jọ lé, okó àwọn ọmọ bíi 12 nú lé, ìwọ lọ́lọ́run fún, ó wá rí pọ́lọ̀ ń ṣoore fún ẹ. Ṣó jẹ́ báyìí nísìn? À, ẹnìkan bíbe jíǹjẹ ìlú, kò tí ju bí ọdún kan lọ tó lóun tó bímọ míì. Wọ́n á lè máa wò pọ́lọ́run òṣòre fún. Ilé ló ti kún fọ́mọ yìí. Àwọn tí wọ́n sì tó bí lọ́mọ wọn rí àwọn fẹ́ débi tí wọ́n bímọ. Àìbẹ́ẹ̀kọ́, òun ò wá rí yẹn bí oore. So torí bẹ́ẹ̀, ìwọ fúnra rẹ̀ ẹni kó sọ rẹ̀ dolówó pé èmi bí mo ṣe wà yìí, Ọlọ́rọ̀ ni mí. Ànábì ní innamal ghina ghinal qalb. Ọrọ̀ téèyàn bá ní nínú ẹ̀mí ẹ̀ lọ́lọ́rọ̀, òṣì téèyàn bá fi sínú ọkàn ẹ̀ náà ló lòṣì. Torí bẹ́ẹ̀, tó lòṣì ní àbò lówó ẹ̀mọ̀ sọ sínú ní tó bá pẹ̀rẹ̀ náà ni. Ṣùgbọ́n mi ọlọ́rọ̀ ni mí, abọ̀rọ̀ ni mí, oníyì ni mí, onípò ni mí, aláṣẹ ni mí. Bí mo ti wí wọn, Ọlọ́run jẹ́ ó rí bẹ́ẹ̀ fún mi. Bí mo ṣe wá wí yẹn, Ọlọ́run jẹ́ ó rí bẹ́ẹ̀, kó dáa bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀ fún ẹ̀yin náà jù bẹ́ẹ̀ lọ. So torí ẹ̀, ẹ máa ro tó dáa síra yín, ẹ máa ro tí ò dáa síra yín. Ṣẹ́rí Ànábì wa Muhammad sallam nínú àdíìsì Abdullahi ibn Amr ibn al-As radiyallahu ta'ala anhu, Ànábì sọ pé qad aflaha man aslama. Gbogbo ẹni tí ó bá fi rẹ̀ ẹlẹ̀ fọ́lọ́run tó jẹ́ mùsùlùmí, ó ti ṣoríire. Wa ruziqa kafafa, tó sì ń rí ìjẹ̀mú rẹ̀ níbi ìwọ̀nba tó tó ó jẹ. Ìta ń pè ní kàfáàfù nìyẹn. Ó fẹ́ jẹun láàárọ̀ ní ìsìn, Ọlọ́run sì pèsè tó jẹ, kódà kọ mọ́ nítọ̀sán. Ànábì sọ pé ẹni náà ti ṣoríire. Bó ṣá ti jẹ tàárọ̀, tọ̀sán ló ń retí, Ànábì ló ti ṣoríire. Ó jẹ talẹ́, ọmọ tó ń jẹ láàárọ̀, Ànábì ló ti ṣoríire pé in tó need at every particular time, kí níyẹn wá ní dèdè tó ń fẹ́ tó jẹ, ọmọ rẹ jẹ, ìyàwó rẹ jẹ, ìwọ bàbá náà jẹ, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ànábì sọ pé ó ti ṣoríire. Qad aflaha man aslama wa ruziqa kafafan wa qanna'ahu Allahu bima ata. Gbogbo ẹnikẹ́ni tí ó bá gba ìtẹ́lọ́rùn pẹ̀lú tọ́lọ́run pèsè fún, Ànábì ló ti ṣoríire. Ìtumọ̀ ẹ̀ ni pé ìdàkejì ẹ̀ náà ni ẹni tí ó bá nítẹ́lọ́rùn, ìdàkejì ẹ̀ ló ṣe kọ́lọ̀ mọ́jẹ̀ aṣorí ibú. Nítẹ́lọ́rùn sọ ọgbọ́, gbà fọ́lọ́run, ní tó wọ Ọlọ́run ló ṣe fún ọ lónìí, tó bá dọ̀la ó lè ṣe tó dáa jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ á nítẹ́lọ́rùn pẹ̀lú tọ́lọ́run bá ṣe fún wa. Ṣẹ́rí nínú àdísì ní àrílẹ̀ nínú Súnánù Tirmidhi, Ànábì sọ pé man asbaha minkum aminan fi sirbihi mu'afan fi jasadi indahu qutu yawmihi faka'annama hizat lahu dunya. Ànábì ní ẹnikẹ́ni tó bá jínú yín tọ́kàn ẹ̀ balẹ̀, ọkàn ẹ̀ balẹ̀ nínú ẹ̀mí ẹ̀, ọkàn àwọn ará ilé ẹ̀ balẹ̀, ọkàn ìyàwó balẹ̀, ọkàn ọmọ balẹ̀, kò sí hílà hílò, wọn ò jí wọn gbé, wọn ọ̀pẹ́ nìkan nú wọn wà lòdé, ẹ jí pẹ̀lú ìdùnnú, mu'afan fi jasadi, ẹni pàlàáfíà tó ń bẹ lára yẹn nìkan kanú yìí ò sí kì í, indahu qutu yawmihi, oúnjẹ tí wọ́n nílé òjú tó lè yó wọn jọ kan lọ, faka annama hizat lahu dunya. Alábìnrin irú ẹni bẹ́ẹ̀ ó dàbí ẹni bọ́lọ̀ ti kó gbogbo ayé fún ni. Ẹwọ̀n kan, ó jí láàárọ̀ ọjọ́ kan, nígbà tó jí ọkàn ẹ balẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ aláwà ń bí ní ìsìn, ta ló jí sọ́spítù nú wa? Ta lọmọ ẹ̀jẹ̀ ó gbádùn nú wa? Ta nìyàwó ẹ̀ ń dà láàmú nú wa? Gbogbo wa lọ́kàn wa balẹ̀. Ají láàárọ̀ ya gbápá wa ó ṣe é gbé, agbẹ́sẹ̀ wa ó ṣe é gbé, alájú wa ó ríran, aràn etí wa ó gbọ́ràn. Ìwọ ò mọ̀ pé kìí ṣe pé wọ́n ló fẹ́ gbọ́ràn lọ́run ló ní ọmọ gbọ́. Ṣé o mọ̀ pé kìí ṣe sáìsì etí lèèyàn fi máa gbọ́ràn ni? Ẹlòmí ọ̀bá àtẹ́tí ẹlẹ̀ kó dàbí ewé gbégbé, bọ́lọ̀ ń bá yọ tí máa gbọ́ràn kó mẹ́ kò ní gbọ́ nǹkan kan. Ọlọ́run wá fún wọ́n yẹn. Èèyàn lè ranjú lẹ̀ bíi flọ́rísẹ́ǹtì tó ń ti bẹ́ẹ̀ kọ́ mọ́ rí nǹkan kan torí pé ìríran ọ̀dọ̀ Ọlọ́run ló wà. Mu'afan fi jasadi, ìwọ wá jí láàárọ̀, ọba àlékí ọlá fún ẹ lálàáfíà lágọ̀ọ́ ara rẹ̀. Lẹ́yìn náà ó tún wá béèrè pé kí láá jẹ, ìyàwó rẹ̀ lélùbọ́ lé wọ́n rò mọ̀lá fún ọ jẹ́. Ànábì sọ yí pé fàkà annama hizat lahu dunya, bí ìgbà tọ́lọ́run ti kó gbogbo ayé fún ẹni bẹ́ẹ̀ ni. Kí ló nítẹ́lọ́rùn fún? Kí ló nítẹ́lọ́rùn fún tó ń wo tẹlòmíì? Ìwọ tọ́lọ́run ti kẹ́ tó kó gbogbo ayé fún ọ, kí ló nítẹ́lọ́rùn sí? Èyí tó máa wá ń dá wàhálà alẹ́ lànà bí fẹ́ clear yìí. Tẹ́ bá wo nù Sahih Bukhari àti Muslim, Anábì sọ fún wa pé ó ní unzuru ila man asfala minkum. Anábì ní ẹ máa wo ẹni tó kéré sí, wala tanzuru ila man huwa fawqakum. Ẹ máa wo ẹni tó jù yín lọ. Fahuwa ajdaru an la tazdaru ni'matallah. Ìmá wo ẹni tó jù yàn lọ, ìmá jẹ́ kéèyàn kéré oore tó wà lọ́wọ́ èèyàn. Tó ti ẹni ìsìn, ẹni tó kéré sí ọlọ́mọ wo. Ah, ìwọ tó jẹ́ general manager company, wà wo PA. Ah, èmi náà lẹ́ni tí mo jù lọ, PA, PA. Wà tún wá pè, ó fẹ́ wo ọlá tọ́lọ̀ ń dá ẹ̀. Wà ní PA, PA wá dé. Bá ń pe secretary wá, secretary náà dé. Ẹ̀hẹ́n. Àwọn staff yẹn ṣán wálé ní wọ́n wá. Ó yá, bá ń pe ogun wá, ogun wá dé wájú ẹ̀. Ok, kí lorúkọ tiẹ̀, kí ni tiẹ̀? Ọ̀gá ẹ mọ̀ mí, kí ló wá ṣẹlẹ̀? Bọ́ọ̀gbọ́n wá ṣe gbogbo ẹ̀tàn, mo ní mo kàn fẹ́ wò ní bóyá èmi lọ̀gá ilé iṣẹ́ yìí, ó yẹ máa lọ. So, torí wọn bá ń tó ṣe yẹn, tó mọ̀ pé àwọn ẹni yẹn wọ́n kéré sí ẹ, á jẹ́ kó o máa rí pé oore wà lọ́wọ́ ẹ. Inú à máa dùn, ò ní fojú kéré ọlá tọ́lọ́ ń dá ẹ. Ó dáléwèé lẹ̀ níwọ nìkan, ní primary school, ní secondary school. Àwọn bí 40 ń gba salary lọ́dọ̀ ẹ. Ó wá pe àwọn staff pé a ní staff meeting. Lẹ́ẹ̀kan náà tó pè wọ́n ni wọ́n dáhùn. Staff mi ò tó bẹ́ẹ̀ kó ní mo fẹ́ rí ẹ̀yin staff, wọ́n ní dáhùn. Ṣùgbọ́n wọ ipá rẹ̀ ká, ó ní, "Secretary, I want to see members of staff in my office right now." Kádùn right now tó wí yẹn, wọ́n dé tán. Tó rán mọ̀ pé salary ò ní yọ bí ọ̀bá right now mọ́. Wọ́n wá dé, ìwọ náà wá rí pé, ah, so èmi ni proprietor léwé yìí lóòótọ́, ẹ máa lọ, Ọlọ́run jẹ́ ó dáa fún yín. Torí the fact that orí ipò oore ló wà lọ́wọ́ ẹ̀ yẹn, á jẹ́ kínú ẹ̀ máa dùn. Ṣùgbọ́n ò wá ṣe yẹn, ìwọ chairman local government, ó wá wò pé, ah, ó ṣe lè jẹ́ Mákindé ní governor, ah, irú bọ̀dá George, bọ̀dá George ẹ̀gbọ́n mi ń sàlẹ̀ àfọ̀n. Wọ́n máa wò pé ó ṣe lè jẹ́ Mákindé ló máa jẹ́ governor, kò ṣe lè jẹ́ mi. Ah, àbùkù ń bọ̀. Bọ̀dá George ò ní rántí ipò oore ló wà lọ́wọ́ àwọn. Wọn ní mọ̀ pé káwọn tó jẹ́ number one ní Ògbómọ̀ṣọ́ North Local Government, wọ́n fi ẹ̀ṣẹ̀ kẹrin òun bínú, séèyàn mẹ́ta ní ń gbèlú. Ah, wọ́n fẹ́yàn ṣe ẹ̀kẹrin ìlú pé a fi ọ́ ṣe ẹ̀kẹrin ìlú wá ní èmi ẹ̀kẹrin. Ah, séèyàn mẹ́ta ló wà ń lù ní. Mo rò pé tí ẹ́ nìsín, kí bọ̀dá George wá máa wò pé, ah, èmi sáwọn nìkan náà wà l'Ógbómọ̀ṣọ́ North ní á pọ̀ gidi. Kọ́lọ̀ tó máa wọn, àwọn àmọ́ dúnú pé mo dúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run, oore tọ́lọ̀ ń ṣe yìí, right? Kọ́ máa wò pé, ah, èmi ló yẹ kí n jẹ́ gómìnà. Bọ́n ṣe ń sọ yẹn lẹ́ẹ̀kan náà ni wọ́n ní dúpẹ́ oore tọwọ́ wọn mọ́. Sùtórí bẹ́ẹ̀, kí ẹnìkẹ́ni má máa wo ẹni tó wà lókè ẹ̀, ẹni tó kéré sí ọ ni ó máa wò. Tó bá ti ń ṣe bẹ́ẹ̀, wà á ní ìtẹ́lọ́rùn, wà á sì máa dúpẹ́ pé Ọlọ́run ṣoore fún ìwọ náà. Ó lè bá mọ̀ pé kìí ṣe ìwọ nìkan ní máa ṣe. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, nínú àdísì ìyá wa Aisha radiyallahu ta'ala anha, annaha qalat li Urwati bun ukhtiha. Aisha, ìyá wa Aisha radiyallahu ta'ala anha, ó ń sọ fún Urwa ńjọ́ kan pé, in kunna lananzuru ila al-hilal thalathata ahillati fi shahrayn wa ma uqidat fi abyat Rasulullah sallallahu alaihi wasallam nar. Ó ní ìwọ Urwa, ó kàn ń wò ní pé ọkọ mi ní òjíṣẹ́ Ọlọ́run. Ó kàn ń wò bẹ́ẹ̀ ni. Ó kàn ń wò ní pé òun lolórí Mùsùlùmí ní Mọ̀dínà àti Mákà àti ní gbogbo ayé. Òun wò ní pé òun lọ́lọ́run fi ṣe lórí ayé. Ó lọ kàn ń wò bẹ́ẹ̀ ni. Òṣùpá mẹ́ta máa lọ́nlé wájọ́ mi ìta ní gbé nǹkan kan léná. Ìyàwó Aisha ní sọ bẹ́ẹ̀. Ẹ mọ̀ kò tánàbí wà ní. Ànábì ní Rasulullah. Ànábì ní Imamul Mursalin. Ẹ wo nǹkan. Ànábì Muhammad sallam, òun ni president ń gbáyé tiẹ̀, òun ládájọ́, òun ni gbogbo nǹkan, làáfáà ní imam, gbogbo ẹ̀ ló kọ́pọ̀ tó ń ti bẹ́ẹ̀. Ìyàwó Aisha ń sọ fún Urwa pé ìwọ, òun kò kọ́kọ́ rí ọ̀dá. Rárá, ọkọ rẹ̀ dà. Ànílé tiwa náà, a máa ṣe oṣù mẹ́ta táà ní gbé nǹkan kan kaná. Fakultu, ma kana yu'ishukum. Ah, Urwa wá ń bi léèrè pé, oṣù mẹ́ta ẹ̀ jẹun lé yín, ó ní bẹ́ẹ̀, à ní gbé nǹkan kan kaná. Kí wá lẹ̀ máa jẹ?
Láàrin oṣù 3 tẹ́ gbé nǹkan kaná. Ìyàwó Àìṣà ní al-aswadan. Al-aswadan. A máa jẹ́ àwọn nǹkan bí dúdú méjì kan. Ló bá ní à, kí ni nǹkan dúdú méjèèjì ọ̀hún? Àtàmúrú wal-ma. Ó ní à, èso làbídùn ní bó ń ṣe Ọlọ́run bá ti sẹyọ̀ kan sẹ́nu tó mú mi lé ọjẹ́ nu. Àti wọn náà ó ní bẹ́ẹ̀ nígbọ̀kọ̀ mi ọ̀jẹun sí èmi ọwà para mi ní tó ní ló gbé lẹ̀. Òjíṣẹ́ Ọlọ́run náà bá. Ó sábẹ̀ èso làbídùn táwọn Haúsá máa ta, kéèyàn sọ ẹyọ kẹnu bó sì mú mi lé ọjẹ́ nu. Kó tó wá sọ fún ìyàwó rẹ̀ pé ìlò lọ́wọ́ tó sáré pé làbídùn lèmi náà sọ ẹnu, ó níbẹ̀ wọ́n náà sọ tẹnu ẹnu, wọ́n náà wá sọ ẹnu tó ti jẹ́ tán, mọ̀mẹ́lẹ̀ mọ̀mẹ́lẹ̀ mọ̀mẹ́lẹ̀, ó sì mọ̀mẹ́lẹ̀, kálùkù wá lọ. Àwọn máa ń kọ́ báńkún báńkún wá fáwọn náà kọ̀ ọ̀kan, kálùkù fi làbídùn sọ wọ́n sọ ẹnu, wọ́n mọ̀mẹ́lẹ̀, wọ́n sì gbà tító pẹ̀lú ẹ̀, wọ́n gbàtẹ́ lọ́rùn pẹ̀lú ẹ̀. Òjíṣẹ́ Ọlọ́run o, tí ó kọ́kọ́ wà lìjánà lálìkì àmọ́ ẹni tí a tẹ̀lé wà lìjánà. Ànábì lo ìṣẹ̀mí tí ò ní, ó sì gbàtẹ́ lọ́rùn pẹ̀lú ẹ̀, ìyàwó rẹ̀ náà gbàtẹ́ lọ́rùn pẹ̀lú ẹ̀. Ummul Mu'minin, ìyá gbogbo àwa mu'minin, ìyá wa Aisha radiyallahu ta'ala anha. Kí wá ló ń ṣe wọ lónìí tó ní tẹ́lọ́rùn? Ṣẹ́rí ẹ̀tún wá wọn kan, ìyàwó Aisha ní illa annahu qad kana li Rasulillah sallallahu alaihi wasallam jiranun minal ansar kana lahum mana'ih. Ó ní kódà àwọn kan bẹ Christian ni wọ́n nínú àwọn neighbor wa. Ṣe hàn pé Ọlọ́run ọba o. Ó ní nínú àwọn neighbor àwọn Christian kan wà nínú wọn, àwọn máa wá ní wàrà ńlé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Wa kanu yamnahuna Rasulullah min abiyatihim. Wọ́n wá bu wàrà ń jọ míì fáwọn, àwọn a sì mú àwọn nọ̀sọ́rọ̀. Yẹn ni pé àjọṣepọ̀ tó dáa tó dán mọ́rán máa wà láàárín àwọn ànábì Ọlọ́run àtàwọn tí wọ́n kìí ṣe mùsùlùmí. Ìdáfẹ́ pọ̀lọpọ̀ ẹlòmíì máa ń ṣìgbọ́ nìyẹn nínú àwọn tí wọ́n kìí ṣe Muslim. Ṣe ráwa Muslim, àjọṣepọ̀ tó dán mọ́rán gbọ́dọ̀ wà gan láàárín àwa àtàwọn tí wọ́n jẹ́ Christian. Á bá wọn lò dáadáa níbi àjọṣe. Ṣe mọ̀ pàjọṣe lélẹ́yìn ní ìsìn, àwọn olóúnjẹ ńlẹ̀, ẹ̀yin nílé ẹ fún wa, à ń ṣe dáadáa síra wa ni. Ẹ ní owó lọ́wọ́, àwa ní afún yín àbá yá yín, àjọ ń ṣe dáadáa síra wa ni, kò dé bí ẹ̀sìn. Àwọn àjọṣepọ̀ tánàbí ní pẹ̀lú gbogbo àwọn tí wọ́n kìí ṣe mùsùlùmí pátá, àjọṣepọ̀ tó dáa ni, ṣùgbọ́n kò dé bí ẹ̀sìn. Ẹ ní gbọ́ láyé pánàbí compromise ẹ̀sìn. Pánàbí wá sọ kó dáa òkè ẹ lè nífẹ̀ẹ́ mi, ẹ jẹ́ káwa náà. Àwọn Christian wà ń gbà yé ànábì, àwọn Júù wà ń gbà yé ànábì. Kánábì wá sọ kó dáa kẹ́ lè nífẹ̀ẹ́ mi, ẹ jẹ́ á jọ lọ ṣọ́ọ̀ṣì yín lónìí, tó bá dọ̀là kẹ́yìn náà jẹ́ á jọ lọ mọ́sálásí. Ànábì ò ṣe bẹ́ẹ̀, sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n níbi kájọ ṣe dáadáa síra wa, ànábì a máa ṣe bẹ́ẹ̀. Mo rò pé tí ó báyìí ní ìsìn, ìyàwó Àìṣà ní Nàsárà yìí, nígbà míì táwọn bá ní nǹkan lé, a máa fún àwọn. Ó ní fàyẹ̀sìnà á sì mú wàrà tó bá gbé fún a nígbà míì. Mo rò pé tí yé ṣe rí àdíìsì yìí, àwọn míì wá, àwọn wá má àdíìsì yìí wá nígbà táwọn Nàsárà àtàwọn Yẹ̀húdí tí wọ́n bá ń ṣe àwọn ọdún wọn. Àwọn aníṣótán, ṣebí Christian ló bá nàbì ló ń jẹ yẹn, ẹ wá ní ká má jẹ oúnjẹ ọdún wọn. Rárá, eléyìí èṣe jọ ọdún. Ẹ má dàpọ̀ mọ́ra wọn, ọjọ́ ọdún kọ́ yìí, kìí ṣọjọ́ ọdún, right? So níbi pa ń ṣe dáadáa fúnra wa lélẹ̀, kò ní ṣe pẹ̀lú ẹ̀sìn. Tó bá fẹ́ justify kó yẹ kó jẹ oúnjẹ àwọn tí wọn kìí ṣe mùsùlùmí gba ọdún wọn, wá nǹkan míì sọ, má mẹ́rí eléyìí wá, kò ṣe é lò. Ṣe rí nínú àdísì ní Anas bin Malik ló gbọ́ alátọ̀rọ̀ àrùn sallallahu, ó ní anna Fatimata nawalat Rasulullah sallallahu alaihi wasallam kisratan min khubz sha'ir. Ó ní ẹ̀yìn Fatima ọmọ Ànábì sallam, ó wá bá nàbí ìjọ kan ń jẹ búrẹ́dì kan bí páfún kan báyìí tó ti rún tí ò ti ẹ̀ ṣe búrẹ́dì kan tó ẹ́ ti máa búrẹ́dì, ẹ máa búrẹ́dì tóhun náà ṣe dáadáa àti tí ó ti pẹ́ lórí igbá, ó ti wá gbẹ títí rún, ó ti fẹ́ máa kù. Ànábì wá ń yarú búrẹ́dì jẹ. Ẹ̀yìn Fátímà wá débẹ̀, òun náà wá ní àbá mi ẹ̀ ń jẹ búrẹ́dì, òun náà já búrẹ́dì lọ́dọ̀ bàbá rẹ̀ ló wá jẹ.
Faqal, Ànábì wá sọ fún pé hadha awwalu ta'amin akalahu abuki min thalathati ayyam. Ó ní ṣe orí búrẹ́dì tí mò ń sọ ẹnu yìí, ìjẹta ni mo ti jẹ nǹkan yìí, àkọ́kọ́ oúnjẹ tí ń jẹ láti jẹ ẹ̀ta ní búrẹ́dì tí ò tún ṣe dáadáa tó bá lọ́wọ́ mi. Ó ń ṣe Ọlọ́run nìyẹn, ó sì nítẹ́lọ́rùn, ó nítẹ́lọ́rùn ọgbà tító. Ẹni tá a fẹ́ jọ nìyẹn. Gbogbo àwọn àdánwò tọ́lọ́run mú wá bá nàbì, Ọlọ́run mú wá ká lè mọ bá ṣe lòṣẹ̀mí wá ní, torí pé laqad kana lakum fi rasulillahi uswatun hasana liman kana yarju Allaha wal yawmal akhir. Ká lè mọ bá ṣe lòṣẹ̀mí wa ní, torí pé ànábì lọ́lọ́run gbé kalẹ̀ fún wa pé ká kọ́ṣe. So torí bẹ́ẹ̀, lára àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sánàbì nínú ìṣẹ̀mí ẹ̀ táwa náà tá fi gba tító pẹ̀lú tọ́lọ́run bá ṣe fún wa. Ṣe rí ànábì pé Abu Hurairah ń jọkọ̀, ṣe mọ̀ pé Abu Hurairah nínú àwọn tí wọ́n já láì nínú àwọn sàhábà ló wà. Abu Hurairah padà ní owó kó tó di kó jáde láyé o, ṣùgbọ́n nú àwọn tí wọ́n ní níbẹ̀rẹ̀ ìṣẹ̀mí wọn ni. Ànábì wá pè jọ kan pé yá Aba Hurairah, ìwọ Abu Hurairah, kún wari'an takun a'bada an-nas. Jẹ́ aláṣàjẹ, jẹ́ aláṣàjẹ tí túmọ̀ ẹni pé má torí ipò ní lọ́wọ́ kọ wá máa wá jẹlé gbogbo tí bá ṣá ti rí kí ṣá jẹ, káṣá jẹun, káṣá jẹun, káṣá jẹun. Irú ìwọ tó máa sọ pé ẹ̀yìn wọ́n ní àjàláàlì àrámù ní yọjú àráláàlì, wọ́n lọ́nà mọ́jà jẹ́ oúnjẹ ọ̀tẹ́ ẹni ọ̀rẹ́ ẹni òsì tó jẹ wá yá ń jẹ gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn. Wọ́n rọ̀ pé ti yé. Ó ṣe Ọlọ́run kìlọ̀ fún Abu Hurairah pé jẹ́ aláṣàjẹ, tẹ́kùn àbàdà nas, tó bá jẹ́ aláṣàjẹ, ìwọ ni wàá mọ bí wọ́n ṣe sin lọ́hùn jù, ó mọ sin lọ́hùn dáadáa. Wákùn kọ́nà sì jẹ́ ẹni tó lẹ́tí tó nítẹ̀lọ́rùn, tẹ́kùn ashkaro nas, ó jẹ́ ẹni tí máa dúpẹ́ fọ́lọ́run dáadáa, ó máa dúpẹ́ dáadáa. Bí wọ́n bá ti jẹ́ aláṣàjẹ, yóò máa sin lọ́hùn dáadáa. Téèyàn bá jẹ́ ẹni tó nítẹ̀lọ́rùn, yóò máa dúpẹ́ fọ́lọ́run dáadáa. Nínú àdísì mi, Umar radiyallahu ta'ala anhu alógbélé wa lọ́dọ̀ Ànábì sàṣàlá, ó ní inna tama'a faqr, ẹni bá ti ní ojú kòkòrò olòṣì ní. Inna tama'a faqr, ojú kòkòrò níní gan là ń pè lóṣì. Ẹ má lójú kòkòrò. Ṣó ti báyìí nísìn? Ó ní wà innal ya'sa ghina, ṣùgbọ́n kẹ́yàn gbójú kúrò níbi oore tí ń bẹ lọ́wọ́ ẹlòmíì gan là ń pè ní ọrọ̀. Innahu man ya'sa amma fi aidi nas istaghna anhum. Ẹnikẹ́ni tó bá ti gbójú ẹ̀ kúrò níbi tọ́lọ̀ ń ṣe fẹ́ lòmíì, Ọlọ́run ó rọ̀ òun náà lọ́rọ̀ láì ṣọ̀dọ̀ wọn. Torí pé bí tó rò pé o ti fẹ́ ráràn ṣe o lè mọ́ rí bẹ́ẹ̀, ẹni agbójú okùn lè jọ́ mẹ́yìn lè mọ́ jẹ ní agbá. Torí ẹ̀ rọrọ̀ kúrò níbi tí ń bẹ lọ́dọ̀ ẹlòmíì, ọba àlékẹ́ ọlọ́rọ̀ wọn náà lọ́rọ̀. Ẹ ti máa gbọ́ tí wọ́n máa sọ pé al-qana'atu kanzun la yafna. Ẹ́ ṣe rí ọ̀rọ̀ yìí, ìkanú àwọn àfà ni wọ́n fi túmọ̀ ń tà ń pè ní at-taqwa, pé téèyàn tán bá pèèyàn lólùbẹ̀rù Ọlọ́run, kí láàrí láàrẹ̀? Wọ́n ní ààrẹ pọ̀ náà àlàrẹ̀, torí pé ẹn tá ń pè ní ìtẹ́lọ́rùn òun gan ní pẹpẹ ọ̀rọ̀ tí ò ní tánmọ́ láíláí. Ali ibn Abi Talib radiyallahu ta'ala anhu, ó fẹ́ túmọ̀ ń tà ń pè ní at-taqwa. Ẹgbọ́n tó pè ìpayà Ọlọ́run, ó fẹ́ túmọ̀ ẹ̀. Ó ní al-khawfu minal jalil, ká bẹ̀rù Ọlọ́run ọba tó gbọngbọ́n, wal amal bitanzil, ká máa ṣiṣẹ́ pẹ̀lú gbogbo tọ́lọ́run bá sọ̀kalẹ̀ látọ̀dọ̀ ẹ̀, yẹn ni gbogbo àyà tí ń bẹ ní Al-Qur'an ká fi máa ṣiṣẹ́ ṣe. Wal qana'atu bil qalil, ká sì ní ìtẹ́lọ́rùn pẹ̀lú nǹkan tó kéré tọ́ba àlejò ọlá fún wa. Wal isti'dad li yawmi rahil, ká sì máa palẹ̀ mọ́ díjọ́ tí a padà sọ́dọ̀ Ọlọ́run. Tá ń pè nípayà Ọlọ́run ni, tá ń pè nípayà Ọlọ́run ni. Abẹ́lẹ́ wọn bá àlekè ọlá kó má ṣe fún alágbọ̀nyí ọ̀rọ̀ Ọlọ́run. Aqulu qawli hadha wa astaghfirullaha li wa lakum. Salamu alaykum wa rahmatullahi wa barakatuh.